Ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ, ilẹ̀ tó mọ́ ojúmọ́ ire ní.
Mo jíire, mo jíire lètò tó ń dé sétí ìgbọ́ yín. Mo jíire o. Ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2022, mo jíire.
Mo bẹ́lẹ̀ dá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú, ẹlẹ́dàá kò lè gbàgbé.
Ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀, yìn ín nínú òfurufú ojú ọ̀run agbára rẹ̀, yìn ín nítorí iṣẹ́ agbára rẹ̀, yìn ín gẹ́gẹ́ bí títóbi ńlá rẹ̀. Fi ohun ìpè yìn ín, fi ohun èlò orin àti dùùrù yìn ín, fi ìlù àti ijó yìn ín, fi ohun ọ̀nà orin olókùn àti fèrè yìn ín. Ẹ yìn ín lára arò olóhùn òkè, ẹ yìn ín lára arò olóhùn gooro. Jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa.
Ìlérí ìfẹ́ lẹ́yìn, àwa yóò rí ìtura nínú látọ̀dọ̀ Ọlọ́run wá. Mo ti bẹ́lẹ́dàá mi ṣàpérò, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dàá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú, ẹlẹ́dàá kò lè gbàgbé o.
Mo jíire lètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó. Mo jíire o. Ṣé ìwọ náà jíire? Ọpẹ́ ní fọlọ́run. Èyí tí mo fi wọlé lónìí, ẹ fi ìyìn fún Olúwa ni. Ẹ̀yin o, mo jíire lètò. Gbogbo ìgbà tó o bá ti sùn, tó o bá ti jí, ohun tó yẹ kó o kọ́kọ́ ṣe ni wípé kó o yin Olúwa, torí pé o jíire. O gbé apá, ó ṣe é gbé, o gbé ẹsẹ̀, ó ṣe é gbé, ó lánú, ó lè sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ńlá ni o. Ọ̀pọ̀ lájọ sùn tí jẹ́ wípé nígbà tán máa lajú lónìí, òdì kejì ni wọ́n jí sí, ṣùgbọ́n wọ́n jíire. Èmi náà jíire. Ọ̀pọ̀ tilẹ̀ sùn lánàá, nígbà tí ilẹ̀ máa mọ́ lónìí, wọ́n mà ti ń gbẹ́ sàárè ọ̀pọ̀lọpọ̀ lónìí, ṣùgbọ́n wọn ò gbẹ́ sàárè tìẹ. Ẹ̀yin ènìyàn mi, mo jíire lètò yìí o. Ẹ fìyìn fún Olúwa. Ẹ gbọ́ ni, jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Olúwa. Ẹ fìyìn fún Olúwa. Mo jíire.
Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ.
Mo ń fàsìkò yìí máa dúpẹ́ lọ́gbọ̀n ẹ̀yin ènìyàn mi tí ń gbọ́ mi lójoojúmọ́, tẹ̀sí ń fi ìwé ṣọwọ́ sí mi. Ẹ ṣé o, ṣe é jíire. Adéyínká Akínrẹ̀mí Supergirl, mo jíire o, ṣé o jíire? Ọlábàmíjì Elijah, mo jíire o, ṣé ìwọ náà jíire? Ọ̀ṣínàwó Olúfúnmi, ṣé o jíire? Mo jíire. Akínyẹmí Tolúlọpẹ́, Victor Okumowe, Olùṣeyẹ Samson, ṣé o jíire? Mo jíire lẹ́tọ̀. Olúwaṣeyẹ, Olúwaṣeyẹ, Olúṣeyẹ Samson, ṣé o jíire? Mo jíire lẹ́tọ̀. Ọláẹgbẹ́ Joshua, ọmọ mi dáadáa, mo jíire lẹ́tọ̀. Mò ń pe gbogbo yín kí mò ń kí yín lówùúrọ̀ yìí pé ṣe é jíire o. Elizabeth Ayọ̀mídé Samuel, mo jíire lẹ́tọ̀ yìí o. Ọmọ Akin tí ò gbọ́dọ̀ ṣojo, ọmọ Akin, mo jíire o. Mo jíire lẹ́tọ̀ yìí o. Ṣẹ́yìn náà jíire lónìí ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2022. Túnjí Harrison, ṣó o jíire?
Aya mi dáadáa, olólùfẹ́ mi tòótọ́, ṣòjíire o. Adélànkẹ́ aya, Adélànkẹ́ aya Adédìméjì Excellent, ṣòjíire. Ẹ wò ó, ẹ jẹ́ gbàgbé wọlé. Adélànkẹ́ aya Excellent Adédìméjì, mo jíire lètò yìí o, ṣòjíire. Bàbá mi dáadáa, Venerable Òkútùbọ̀ Ọlátúndé, aláṣà tó lòdárí Pacesetter School, mo jíire lètò yìí o. Ah, bàbá mi dáadáa, bẹ́ẹ̀ tí ń fìwé ṣọwọ́ sí mi ni mò ń rí o. Ọ̀rọ̀ àmọ̀ràn yín ẹ̀ ń ṣe o. Pásítọ̀ Olúwaṣẹ̀yẹ Ọláyínká, Pásítọ̀ Dáre Johnson, Pásítọ̀ Nathaniel Ọlá Johnson, Pásítọ̀ Matthew Àyìnà, Abọ́sẹ̀dé Amusa, màmá nọ́ọ̀sì dẹ́ńtìsì làwọn tí wọ́n. Mo jíire lètò yìí o. Mo jíire. Adéfẹ́mi Top Notch, ṣó jíire. Pásítọ̀ Adétóun Michael, ṣó jíire o. Mo jíire lètò. Mo jíire lètò tí ń bá afẹ́fẹ́ wọ̀nyá àjà lówùúrọ̀ yìí. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lójoojúmọ́. Mo jíire. A máa fún yín ní ẹ̀kọ́ gbóná, ẹ̀kọ́ gbóná láti mú kára yín kó gbá yágíyágí. Mo jíire pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Abiodun Adisa Adédìméjì, Excellent Triple A, ọmọ Yorùbá àjòrúkọ bí òyìnbó. Màá máa wí pé ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ni yóò jẹ́ fún yín o. Ojúmọ́ àlàáfíà ni, ojúmọ́ ṣerere, ojúmọ́ dùnnú, ojúmọ́ gbéga, ojúmọ́ tẹ̀síwájú, ojúmọ́ ọrọ̀, ojúmọ́ ọlá, ojúmọ́ ògo tuntun, ojúmọ́ àṣeyọrí lẹ́rẹ̀pẹ̀tẹ òun ni fún yín o. Ẹ ní jìsọ́fìn ayé, ẹ ní ṣorí burúkú. Ẹ wò ó, ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ ti yín o. Ẹ ní ṣubú dànù. Ọkọ̀ èyí tí ń gbẹ̀mí ènìyàn, ẹ ní bá wọn wọ̀ lónìí o. Ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án, ìrìn àjò yín kó yọrí sí rere o. Kẹ́ ẹ ṣe rere lénìí, kẹ́ ẹ rọ́wọ́ mú, kẹ́ ẹ làlùyọ o. Ẹ ní làlùwọlẹ̀, kẹ́ ẹ ṣe rere sẹ́ẹ̀. Mo ní ojú kì í tiná alẹ́ o, ojú ò ní tì yín. Gbogbo bẹ́ẹ̀ bá ti ń ta ni yóò máa jó o. Lágbára Olódùmarè ọba. Ẹ wò ó, ìfẹ́ Olódùmarè fún yín lónìí kó wá sí ìmúṣẹ. Èrò ọkàn yín kó ṣe rere. Lórúkọ Jésù ni mo fi ń gbàdúrà fún yín o pé ògo tí kọ̀kọ̀ tẹ́ ẹ lò yẹn ó ti tó gẹ́ o. Ẹ lọ tàn, ẹ lọ tayọ, ẹ lọ ṣe rere, ẹ lọ làlùyọ. Lórúkọ Jésù ni mo sọ tẹ́lẹ̀ sí yín sẹ̀ lówùrọ̀ yìí, ọ̀nà yín kó là sí rere. Gbogbo kèkèlè àti kòtò lọ́nà yín kó lọ kó bá yín di. Lówùrọ̀ yìí, mo jíire lètò.
Ọlọ́run mi, ẹ kú
Ẹ kú òwúrọ̀, bàbá mi.
Ọlọ́run mi, ẹ kú òwúrọ̀. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé. Mo dúpẹ́ pé ẹ jí mi sáyé o. Bí mo ṣe jí.
Mo ní ògo àbáwáyé yín lónìí kó wá sí ìmúṣẹ. Ògo àbáwáyé yín gangan sẹ́ẹ̀ kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń wà ṣubú yín, kó lọ kó tì wọ́n ṣubú o. Gbogbo ẹ̀dá ènìyàn èyí tó fẹ́ ràn yín lọ́wọ́, kó lọ kó ràn wọ́n lọ́wọ́ o. Mo jíire lètò. Kí ló tí máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín lówùúrọ̀ yìí lórí ètò Mo Jíire? Òun ni mo pè ní wípé má jẹ́ kó dá ọ dúró, ọ̀tá tẹ̀síwájú ni. Má jẹ́ kó dá ọ dúró, ọ̀tá tẹ̀síwájú ni. Kí ló tí mò ń sọ? Bó o ti ń lọ síbi iṣẹ́ rẹ lónìí, má jẹ́ kó dá ọ dúró. Bó o ti ń jí lónìí, má jẹ́ kó dá ọ dúró rárá. Má jẹ́ kó sọ fún ẹ pé o ti ṣẹ́jù, ọ̀tá tẹ̀síwájú ni. Kí ló tí mò ń sọ lówùúrọ̀ yìí? Àní àṣeyọrí rẹ tàná, má jẹ́ kó dá ọ dúró, ọ̀tá tẹ̀síwájú ni. Nítorí wípé ohun tí mo fẹ́ kó mọ̀ ní wípé àṣeyọrí tí ènìyàn ṣe lánàá, tó bá gbé sórí, tó bá gbé rù, tó bá sọ pé à, èmi rèé, mo ṣe léyìí, èmi ni mo ṣe yìí, ẹ wò, mo ti làlùyọ, mo ti ṣe yìí, mo ti ṣe tọ̀hún. Mo jẹ́ kí n sọ fún ọ wípé ọ̀tá tẹ̀síwájú ni o, má jẹ́ kó dá ọ dúró. Àṣeyọrí rẹ àná, àlùyọ rẹ àná, wò ó, wọn ò ní kó má ṣe kó má celebrate success bí wọ́n ti máa ń sọ, ṣùgbọ́n celebrate success níwọ̀nba, kó o máa ronú pé kí ló kàn. Ọjọ́ tuntun lèyí, àṣeyọrí àná outdated ni. It is outdated.
Your success yesterday is an outdated story. Àbó gbọ́, má jẹ́ kó dá ọ dúró rárá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwo ṣeun àná o, kó o tún wá tẹra mọ́ṣẹ́ lónìí, torí wípé ojúmọ́ ojoojúmọ́ ojoojúmọ́ pẹ̀lú àlùyọ, pẹ̀lú ìpèníjà tuntun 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 ni. Kó o bá lè ṣàṣeyọrí lénìí, má jẹ́ kí àṣeyọrí rẹ àná kó dá ọ dúró lónìí, má jẹ́ kó dá ọ dúró o. Ọ̀tá tẹ̀síwájú ni àṣeyọrí rẹ àná. Abẹ́ gbọ́, mojú mo jíire o, mo jíire o.
Oníṣẹ́ ọwọ́ máa rí ṣe. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn wá o. Ìyá lọ́jà, bàbá lọ́jà. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn tẹ̀bí tara wá. Ènìyàn sàn wá o. Ènìyàn sàn.
Èní á sàn yín sẹ́ lágbára Elédùmarè. Anointed ló ń bá yín sọ̀rọ̀ sẹ́. Mo lónìí á sàn yín, ẹ̀yin ìyálájé, ẹ̀yin ìyálọ́jà, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ̀yin ọmọléèwé tí ń gbọ́ mi. Òní á sàn yín o, òní á sàn fún gbogbo wa. Ojú òní tì yín bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí ètò yìí. Mo jíire ló gbogbo òwúrọ̀ lórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọ̀kadé là ń kẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milé tìpìlẹ̀ tìpìlẹ̀. Today, the 8th day of September, òní á sàn yín, ẹ ó ṣe rere, ẹ ó làlùyọ. Ṣùgbọ́n má gbàgbé ohun tí mo bá ọ sọ lówùrọ̀ yìí o, pé má jẹ́ kó dá ọ dúró. Ọ̀tá àtẹ̀síwájú ni àṣeyọrí rẹ àná. Mo làlùyọ lánàá, mo ṣe rere lánàá, ah, èmi ni wọ́n fún láwọ́ọ̀dù yìí lánàá. Àwọ́ọ̀dù tó o gbà lánàá, ṣé o mọ̀ wípé ìlàkàkà ṣẹ́ rẹ̀ ìjẹta ni èrè àti èrè ìlàkàkà ṣẹ́ rẹ̀ ìjẹta, ìjẹrin, ìdóta, òun làwọ́ọ̀dù àná. Tó bá jẹ́ ká àwọ́ọ̀dù àná kó dá ọ dúró, kó má tún tiraka, kó má tún kọ, kó má tún create content mọ́, wó àwọ́ọ̀dù ọ̀la ńkọ́? Ó ṣeé ṣe kó má rí gbà. Má jẹ́ kó dá ọ dúró. Jẹ́ kí àṣeyọrí rẹ àná jẹ́ kó máa fún ọ ní ìmúlọ̀kànlé pé wò ó, èní náà mo tún lè ṣe jù tàná lọ. Torí pé ẹ ò gbọ́ bá ti kọ́ ni Bíbélì pé àwa lè so ohun gbogbo nínú Kristi ẹni tó fi agbára fún wa. Ṣíṣe ohun gbogbo yẹn lójoojúmọ́ ni. Má jẹ́ kó dá ọ dúró o. Mo jíire lètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A. Ẹ wo ẹ̀yin ènìyàn wọ̀nyí, òwúrọ̀ lọ́jọ́ o.
Ojúmọ́ ti mọ́ ara mi, ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa rí o, ẹni máa rí o, wọ́n á ṣe bá o.
Ẹ jẹ́ kí n máa fi lè ṣèlọ lórí ètò lówùúrọ̀ yìí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Adéyínká Akínrẹ̀mí Supergirl fún ìgbà gbogbo àtọ̀rọ̀ àmọ̀ràn wípé o lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Akin o, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ aya mi Adélànkẹ́, ẹ̀ òun náà ń tiraka, ó ń gbìyànjú, a máa sọ pé ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Màá sọ fún yín pé Mo Jíire yóò tún tẹ̀síwájú lówùúrọ̀ ọ̀la. Ẹ jẹ́ ká lọ ṣèbọ̀ òwúrọ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre iṣẹ́, kẹ́ ẹ rájẹ jẹun lónìí. Gbogbo bẹ́ẹ̀ bá ti ta yóò máa dún fún yín. Ó dìgbà kan náà o. Mo Jíire lẹ́tọ̀.